February, March, April, May, June, July, August, September, October, November, December. Ọdún ayọ̀. Ẹ ò yé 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 o ara mi o. Ẹ ò yé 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 o ọ̀rẹ́ mi o. Ọdún bá wà láyé ó bá wà láyé wa. A ò ní fojú sunkún ẹnì kankan láàrin wa. Bá ò bá lè dúpẹ́ àyàbàrà mọ́rẹ̀ jẹ́. Ẹ ò yé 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 o ọ̀rẹ́ mi o. Ẹ ò yé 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 o ẹ o. Ẹ ò yé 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 o ẹ o. Ọdún bá wà láyé ó bá wà láyé wa. Bá ò bá lè dúpẹ́ àyàbàrà mọ́rẹ̀ jẹ́. Ẹni a ṣe lóore ẹgbẹ̀fà tí ó lè dúpẹ́. Dájúdájú ó pé kí dínà ìgbèdé ni. Bàbá ṣe wá lóore o, àwa ayọ̀ o. Ṣe mí lóore lórúkọ mi o, ẹ wá bá mi yọ̀ o. Èmi la ò níyàn sí bá ti fẹ́ rí náà lórí. Ọdún ti dé o, ẹ ó yẹ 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 yẹ. Ẹ ò yé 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 o ara mi o. Ẹ ò yé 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 o ọ̀rẹ́ mi o. Ọdún bá wà láyé ó bá wà láyé wa. A ò ní fojú sunkún ẹnì kankan láàrin wa. Bá ò bá lè dúpẹ́ àyàbàrà mọ́rẹ̀ jẹ́. Ẹ ò yé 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 o ọ̀rẹ́ mi o. Ẹ bá mi ṣàmì.
Adúpẹ́ adúpẹ̀pẹ́ òkun lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùmarè. Thanks to everyone joining this broadcast to this hour. Welcome to the African Portal Radio TV International. This is your radio where we make things happen. We're coming to you raw from Pretoria here in South Africa. It's a beautiful morning time here in Pretoria, South Africa. To those of you that you are joining this broadcast, thank you very much. It's going to be a beautiful and lovely time on the African Portal, as we have a lot of things that we are going to be doing on this program. There's a lot of promotion, there's a lot of information that will be coming to you on this program this hour. For those of you connecting with us, please share the program, let it go viral. We already coming to you live from Pretoria here in South Africa. Thanks to those of you that you are sending us message, those of you telling us how to do it more better. We really appreciate it. It's going to be a lovely time on the hours on this program, and it's going to be a lovely time in the studio as well. Thank you, everyone. We see all your comments and we see all your messages. Please stay tuned. Let's get it roll. Let's do it together. Let's make it happen on the African Portal Radio TV International. For those of you that you are just joining us, this is the African Portal Radio TV. We have some of our people that we are going to put on the spotlight at this hour. So let's just quickly do that. Let's put them on the spotlight. As you know, the show is already on the African Portal Radio TV International here in Pretoria, South Africa. For those of you that would like to comment, for those of you that would like to call us, call us on +27 787033 584 is the number to call. Call us and let's have a conversation as we'll be putting a lot of people on the spotlight. We have one of our very own in the studio that will be bringing into the show as well. Sister Buki will be with us all the way from England, and we will have as well someone with us that will be having conversation around what we are doing. For those of you that are just joining us, thank you very, very much. It's going to be a beautiful time on the African Portal Radio. Join the program is live now on the African Portal Radio TV International. Let's check who is on the line. Let's see what we have for you here on the African Portal. Hello?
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 Hello, hello.
Yes, can you're already on the show.
Okay, this is Angelo Mari.
Oh, great, great. Yeah, there is a link that is going to send to you right now. You are going to connect through that link. I'm sending the link right away to you. Okay, but stay online. Let's quickly. All right. Thank you. Everyone joining us, thank you very much for joining the African Portal Radio TV International. It's a beautiful and lovely time on the African Portal Radio TV International. Please share this program. Let it go viral. We already on set. We already online. So we are going to open our line. We have a lot of things that we need to attend to. We have a lot of things we need to talk about. So let's get the line open. Let's get the people involved. Let's see what we can be able to bring out of some of the conversation today, as we have Sister Buki from UK that will be bringing on the spotlight, as well as we have one of our very own also from Benin City that will be putting on the spotlight. Eyinju Eledumare as well will be connecting with us on the show as well, that will be rolling and having the conversation together. We are live now on the African Portal Radio TV International. Join the conversation. We are live now on the African Portal Radio TV International. Let me open the line. Let's quickly put Sister Buki on the line. We need to talk about the exit of the Yoruba with the general body of Nigeria, the challenges we are facing. Yoruba people are saying no, they want to go and they want to come out of the agreement that bind them together. Let's hear from someone that can give us more light on that. Let's quickly have a conversation on that and see what she has for us. Let me put her on the spotlight. Let's quickly have conversation on that before we go into the business of the day. Let's quickly give her time to quickly have a conversation. Good day, and how are you today? Good to have you on the African Portal Radio TV International. It has been a very beautiful morning here in Pretoria, South Africa. It's already afternoon time here in South Africa, but in England where you are, it's still morning time.
Okay.
So good morning to you. Let me use this.
Yeah, it's still early morning.
Yes.
It's still early morning, so if my voice sounds a bit groggy, I apologize.
No, not a problem. Not a problem. We're going to accommodate it. I mean, we do understand that it's morning time on your side. Let me use this time to greet everyone joining us all over the world in South Africa.
Yeah.
Dumela, Ashe, Moloi, Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh, Barisa, Bonjour, all over Africa, we greet and we salute everyone on this program this hour. Join us, let's do it together. I have Sister Buki on the line with me all the way from England that will be having conversation around the Yoruba exit and what is this all about, what you need to know about it. Those of you that are joining this broadcast, please share it. Share it, let it go viral. That is the only thing you can do for this program. There's a lot of information that will be coming your way from this program this hour, and there's a lot of things that you are going to derive from it. We are going to go to the get to the business aspect of it as well, where we'll be talking about the available businesses and the things that we can also tap into. But firstly, let's go into a conversation with Sister Buki all the way from England. Sister Buki, it's a great pleasure to have you in the studio. Welcome to the African Portal Radio once again.
You're most welcome. Thank you for having me.
Thank you very much. Thank you very much. We have opportunity to have conversation yesterday, and we spoke at length on so many things that we actually need to put on the spotlight. We have to let people know about the importance of it, because ignorance is no longer an excuse at this generation, because we are living in an environment, I mean, in a generation whereby information is available to everybody.
Mm.
There is internet, there is social media, and there's all those kind of a thing. And that is why I said, okay, let's take this out of the content. Let's put it in a kind of situation whereby we can be able to talk about it, speak to people about it, enlighten people about it, because sometimes when people are not well enlightened about some certain things, they will not have the clear understanding of what you are talking about. And I say that you are very sound and you are so passionate about this. That is why I'm giving this platform to you, so that we can ride on it for us to get as many people involved in this. Let me firstly allow you to introduce yourself. If you want to mention your name, it's okay. You don't need to go to detail, but you don't need to mention the location where you are as well if you don't want to. But there is information that I need to get from you. That is your own name, which I already tell people, Sister Buki. And that I think that is fine.
Yeah, my name is Sister Buki, and yeah, basically I am fighting the cause for the Yoruba Nation, for the Yoruba Nation to actually come into full existence and not to be part of the 1914 amalgamation that was created by the British in those days. The imperialist British actually joined three countries together. That would be the Yoruba nation, the Northern Arab nations, which is the Kano, the northern part of Nigeria, and the eastern part of Nigeria, which is the nation of the Biafra people. So now it's literally, if you're to look at the map of Nigeria, in actual fact, you would see that you could say it's two parts. It's the northern protectorate and the southern protectorate. But the southern protectorate is further divided in two, where you have the western and the eastern regions. If you're to look at it, it is actually an amalgamation of three nations, and even divided even further, because within those three nations there are other nations. And what's happened is the British amalgamated these nations together for their own purpose. And that was the purpose of trading. So what's happened is the trading was for their own purpose and not for the purpose of the people, of the natives living on those lands. And the people living on those lands have been there for millions and millions and thousands and thousands of years before you had the entrance of the Western, which is the Caucasian people coming in there. Now, when they arrived, aside from the amalgamated Nigeria that they formed, they also went to other parts of Africa and did the same thing. So literally, you could say that the whole of Africa is amalgamated with different types of different parts of amalgamating African people that have different cultures. So that's what's happened. Yoruba land, the Yoruba nation has been amalgamated with African people that they don't share anything. The northern part of Nigeria is more towards the southern part of Africa, and they have a nomadic culture. And what I mean by nomadic culture is they tend to wander around with their cattle and stuff like that. They also, what do I mean by feudal system? A feudal system where they have hierarchy of the rich and the poor, the haves and the don't haves. That is the system in the north, in the northern part of Africa. In the southern part of Africa, they're more liberal, they're more democratic. So, but even still, we still don't have the same culture. We don't speak the same language. We don't wear the same clothes. We don't eat the same food. We are different. Even though we are from the black race, we are not the same. So this is why the whole thing is discombobulated. There's so much confusion. The system run inside Nigeria, the amalgamated Nigeria that we are stuck in today, will not work because we don't have anything in common. There's no amount of government that they, well, they say it's a government. I don't see it as a government anyway. There's no amount of government that they will put in place that is going to work because of those differences. Because one will want to have more than the other. So there's no fair equity. Now, because of these issues, it's just best that everybody just goes their way, like the Yoruba create their own nation. Since they have the same language, they speak the same, so they have the same language, they wear the same clothes, they have the same ideologies. We are all from one mother and from the same father. Then we can just go have our own nation and literally come out of the amalgamation that's been created by the British people and just advance ourselves as a nation, as a people. Because we're very brilliant, we are intelligent, we have I mean, our land is very fruitful. We have everything on it that we know we can use to make ourselves comfortable. We don't need to be joined to another African country. If we are separated, that would even work better because we can still trade with ourselves, but on an equal playing field. At the moment, there is no equity for the Yoruba nation, and it is that equity that we are trying to achieve at this moment.
Okay, let me come in there. Let me come in there. I like the introduction and I like what you said about the amalgamated, about the Yoruba nation to be independent and be on their own so that they can be able to run their own affairs in their own way. I understand all that, but what exactly do we need to do to achieve this? Because a lot of people will be listening to us that they want to get connected. They really want to see us working the solution out and telling them the way out. What do we need to do? What the people need to know? And what do we need to send out to people? Which information do we need to send out to people to know about so that we can be able to achieve this?
Well, what we're trying to get most Yoruba is to what we're trying to do now is to create that awareness. That's the first and foremost thing. Like now, I'm speaking on your show, we have millions of Yoruba people all over the world. So me coming on, there are probably millions of Yorubas in South Africa. The first thing that we're doing now, hopefully they're listening, is creating that awareness. You know, speaking on shows such as yourself, we also now need to bring out a petition, an international petition that we believe would help in creating that awareness on an international platform and also on Yoruba land. So we are working on this petition now. The idea of the petition is so that we can have a referendum, and it's almost like us voting ourselves out of the 1914 amalgamation. So that petition, we are calling on all Yorubas to come together so that we can get this petition out. We need to publicize the petition so that everyone is aware that the petition is coming. And once the petition is out, we need all Yorubas to sign that petition. It's an international petition that's going to go out. So we're hoping that your show could also help us publicize that petition. And where it's a call, it's a clarion call to all Yorubas all over the world that their petition is coming for a call for a referendum. That referendum, that petition should be signed so that we can also get the international community involved in our cry that we no longer want to be part of Nigeria anymore. We want to come out. We want an independent Yoruba nation. So that petition, I'm calling on all Yorubas all over the world to come forward. At the moment, we're trying to create the publicity for the petition. So if you are a skilled PR person, we need your assistance so that if you're in, even if you're based in South Africa, we need you. We're calling you. Any help that you can, volunteer your skills and services so that we can get this petition out. We need it to go all over the world, in South Africa, in America, everybody, to every Yoruba man to sign, and then we can start our exodus out of Nigeria.
Okay, great. Now, I get the point now. Now the petition now, for us to be able to get it out, when is it going to be ready and how can people get connected to this? Please, I know that the African Portal is already key to this, and we are going to be using this platform as well to be doing some kind of publicity about it, to let people know about it, to broadcast it to people and to get more people involved. But in other parts of the world, how can people get into this petition? Where is it available? Is it online? Is it where can we get it so that we can be able to share this out?
Yeah, the petition, we are going to create a website for that petition, which we will share with your radio station, sir, so that people will know that the petition is out. We are also going to create a platform, a Telegram platform, which I will share. I've already shared that Telegram platform with you. So if you could share that Telegram platform, it would be on that platform so that people will know that, you know, this is the platform where they can sign that petition. We're just going to just distribute it all over, but we will give you the directions as in when we want it to, as in when the petition will be out. We're looking at least roughly around January, first, second week of January. Hopefully that petition should be out. That's the target. That is the target that we're aiming for.
Okay, now, Sister Buki, thank you very much. I really appreciate this. You know, one thing I'm going to do on this program right now is that, firstly, I'm going to get the site out for people, for them to get involved. That is number one. Two is that a lot of Yorubas, most especially in South Africa or in Southern Africa, because when we're talking about the South Africa, we are talking about a country, but we are talking about Southern Africa, we are talking about the region, so that they can get involved. The African Portal is a radio station whereby a lot of people listen outside and inside Africa that they can also get involved. So firstly, let me give you opportunity. A lot of people will like to get connected to you. If you want to, let me give you opportunity to release the place where people can get hold of you, probably through phone, through internet, or maybe emails or stuff like that. Let me give you time to quickly release that out so that people can get connected to you as well. Because a lot of people will have a lot of questions they want to ask that they will not be able to ask on the program right now, but they can call you privately and have conversation with you. Let me give you time to quickly release that out to the space.
I am on a WhatsApp number. If I can remember the actual telephone number, I will try. The number is
Okay, no, it's not a problem. Is it the same number that you are using?
yes.
Okay.
I mean, you could actually release that. You could actually tell them that because I can't off my yeah.
Okay, brilliant. Oh, okay, brilliant. I will definitely put the number out now.
You could release the number. Yeah. Yeah. If they need.
I'll definitely put the number out now.
Yeah.
So people,
Yes, so I'm on a WhatsApp number that your show will actually release, and if anyone wants to make contact with me, they can. I'm also on the Telegram link that I gave to you this morning, so if you could release that also on your show.
okay. Okay.
I'm not sure whether a lot of people watch Olayomi Koiki's show. They can make contact with me through there as well.
Okay.
And I would say that would be those are the three avenues they can actually make contact with myself.
Okay. The number is currently on the line right now as we speak. You can get connected to her on +234 9030 7434 10.
Excellent.
You can get connected to her on WhatsApp, via WhatsApp. For more information, you want to know more about this exit and what we need to do, the petition and the importance of it, because it's very important that we understand the reason why we are doing this. And if for you to know more about this, please call on WhatsApp +234 9030 7434 10. That is the number to call. Please, right now, start getting connected with us as well. You can call us on +277 870 33584. You can as well speak to us on the African Portal as well. All the necessary information you need, we will get it out to you as well. The link where you can be able to get connected as well. I'm going to put that as well on this show so that anyone that's interested to join, you can as well use that link as well. The link will be available. You can just click on it. It's available on our show as we speak. Thank you very much, everyone listening to us. This is the African Portal Radio TV International, coming to you live from Pretoria here in South Africa. And it's a beautiful afternoon time here in Pretoria, South Africa. Sister Buki, before I let you out of my way, there is a lot of people sending some messages to me now, asking that in case if they are based in other parts of the world, like in a country like in Malawi, in Botswana, do you have a representative?
Okay.
Do you have someone that they can actually speak to and things like that? But I just send them your number that they should speak to you directly. Before I let you go, you have some.
Yeah, I mean, if they want like that, I will gladly answer that question. At the moment, we don't have I'm not sure we have representatives in those countries.
Okay.
But hey, if you're willing to be a rep there, in order for us to get this petition in that location, please, you're most welcome. We're looking to take people on so that we can get the word, we can spread the gospel of Oduduwa exit. Oduduwa, Yoruba people are leaving Nigeria now. We want to get out. So anyone that's wanting to come forward in order to aid this exodus, I'm very open. Please make contact with me.
Okay. Thank you very much, Sister Buki. Let me let you know that this is not going to be an end. We are still going to be bringing you back. We're still going to have a lot of things to do together on this program. I'm going to probably next week, I'm still bringing you back so that we can continue talking about it, because it's not once off thing. It has to be things that we do every now and then so that people can get connected to it.
Yeah. Yeah.
But in the meantime,
Yeah, so the slogan is Yoruba Nation now. Yoruba Nation now. Yoruba referendum now. That's what we should all be talking about. All Yorubas over the world should be chanting the slogan, Yoruba Nation now. Yoruba referendum now.
great, great. You had that to yourself.
Yeah.
So that is the slogan. So join the movement and join the struggle. Let's do it together. Together we can. Together we can make this great continent, this great country, which is Yoruba nation. Together we can make it great again. And together we can make this come to reality. If we all put hands together, if all can sign the petition, the more people sign that petition, the better. So the link is already on the African Portal program. Please, you can join that link. Just click on it as well. You can join it. If you are PR and you know much about it and you know how to spread this message as well, you can get connected to us as well. Thank you, Sister Buki, for coming out to be part of this show.
Okay.
We will definitely bring you back sometimes next week by the grace of God.
Thank you for having me.
Do have a beautiful day and enjoy the rest of your day.
Amen. Thank you. Thank you, everyone. Bye-bye for now.
Thank you.
Bye. Bye.
Bye for now. Thank you, everyone joining us.
Bye.
This is the Sister Buki coming to your way, talking about the exit of the Yoruba nation from the 1940 amalgamated contract that is not working for us, and it's time for us to find solution to this. So if you want to join that struggle, kindly call Sister Buki on +234 9030 743410. Call her and get connected with her. Together we can, together we will. Thank you very much. Let's quickly go to the part of the business of this show. Let's quickly get connected to one of our very own, all the way from Benin City in Nigeria. Let's quickly have conversation on things that is going to bring food onto the table. Let's go to the aspect of business. But before that, let's quickly go into the advert. Let's play one or two adverts from our sponsors. Then we take it from there. So let's quickly hop on the line. Let's hear some beautiful advertisement on this show before we go into the other aspects of this program. I remember that we are still going to host one of our very own in the studio as well that will be talking about his career and what he's doing for himself. But right now we are on the aspect of the business. We already have one of our very own in the studio with me that we'll be having conversation around the his business and the idea that is going to help you, especially those of you that you are struggling in one area of your life. This is a great opportunity that is going to change your story and that is going to put smile back to your face. So don't let your head be downcast. The opportunity is here. This is the business hour on the African Portal Radio. You know, the African Portal is your radio where we create opportunity and where we talk about things that have to do with African continent, things that have to do with Black race, things that have to do with great African people. So let's do it together. Together we can. Let me use this time to welcome one of our very own in the studio that will be talking about business, what he has for you, and how this business works. What is the gain that is there for you? Sir, welcome to the African Portal. Hope you are hearing me clearly on your side.
I am hearing you very clearly.
Thank you very much.
Thank you. Thank you very much for joining the African Portal Radio TV International here in Pretoria, South Africa. Let me give you time to introduce yourself, who you are, where you are, and what do you have for my listeners.
Okay, my name, okay, first of all, I want to greet all your listeners from all over the world. My name is MD Idiake. I'm a software developer. I'm a Nigerian. I'm based in Benin City. And the reason I'm on this show right now is to talk about an innovation the world has never seen before, and an innovation that we believe would interest so many people because of its simplicity and because of its effectiveness. And that is why I'm here.
Great, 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 great. Can you please take your name again? A lot of people are sending message. They want to know your name.
That is why I'm here. MD Idiake. MD is an initial, Monday Donald Idiake, but I prefer the MD.
Great, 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 great. Okay, let's take it a bit further.
I'm with you.
Let's take it a bit further. A lot of people will be listening to me. They are so interested in when it comes to business. They want to know, what do you have for us? What are you talking about? How can we get it? I already put the information about it onto the screen for those of you that you want to read it. Sir, quickly, let's go into the deal. Let's go into the business. What's this all about? What is there for my people?
Okay.
What do the people need to do for them to get connected to this?
Okay. Okay. Now we've created a platform that looks like,
Everyone listening to us, it seems this network is giving a kind of problem there, but we are still on the line. We are still on the show. The show is still on.
okay.
Remember, okay, it seems that we lost you there. You can continue, sir.
Okay. So we've created a search engine that looks like what you get when you are searching online. You are searching with Google, you are searching with Bing for Microsoft, or you are searching with Yahoo. Now, we discovered that a lot of people, particularly in Africa, don't have access to the internet. So most of these people, they have challenges every day searching for one information or the other. You are looking for plumber, welder, mechanic, builder, electrician, tailor, carpenter. It doesn't matter what you are looking for, but most times we depend on word of mouth, or we depend on people to recommend, oh, I'm looking for something like this or someone like this. Can you help me out? But we are trying to solve the problem now by creating a database of what people do for a living all over Africa, if possible. And for you to access the database, you don't need to be online. All you need is a phone. It doesn't need to be a smartphone. You simply send an SMS to a number and you get a reply within a couple of seconds. And the way our service works is this. If you are looking for, let's say, a plumber in a particular area, let's say in Nigeria, for example, you send SMS to our number. Our number will look through the database of that area and look for the first 3 or 4 plumbers that meet your search because they are based in that location. Then our service will return to you via SMS the names and phone numbers of those particular plumbers. At the same time, our service will notify each of the 4 plumbers, telling them that somebody is looking for them. So, of course, you know what's next. The 4 plumbers will start calling because they are looking for business. So basically, that is the business idea we've done. And this is what we are trying to get out to the public, that look, there's a smarter and simpler way to connect with people. You understand? For those who are putting on the platform, it's just a token they need to pay to be on the platform. While for those who are using the platform, it's just network charges they pay to use the platform. So we have tried as much as possible to make the service as cheap as possible so that a lot of people can enjoy the benefit.
Wow, wow, wow. Great, great. A lot of people will be asking this question, and it's a very, very, very common question that a lot of people have. What is there for us to get connected to this and use this? And what are we going to gain at the end of the day?
And how does it work? What about the information that we send out? Is our security purpose? You know, security is another challenge when it comes to online and getting people connected to this kind of.
Good.
So can you please quickly talk about that?
Good. Okay, now, what you stand to gain, first of all, is all the subscribers, because we call them subscribers, they're actually two key people we are looking here. You have the subscribers. These are the businesses we are putting on the platform. So what you stand to gain by being on the platform is that you don't need to spend exorbitantly because you are trying to advertise. It's an advertisement platform, but it's not a usual advertisement platform that you spend a lot of money to get your information out. Your information will be there. Anytime people are looking for your service, you will be notified. So that's the first thing you get. Then for those who want to take it beyond just being on the platform, you want to probably become an agent, you want to probably become a dealer. Of course, there's a lot of money to be made as an agent or as a dealer. I can maybe release my numbers, maybe on WhatsApp or whatever, for interested persons to call in to know exactly what and how they can benefit. Then in terms of security, the internet is not very secure because anything that is online can be hacked. But technically, we are not online. We are using SMS. So that makes our platform to be very, very secure, because the only way you can relate with the information on our platform is via SMS. And if you send an information or a request that doesn't follow the laid down process or the laid down format we've defined for you to access information on the platform, the platform will still not respond to you. So there's no way for you to spam the platform. There's no way for you to steal information from the platform, or like the internet, that it doesn't have an IP address that you can hack or you can access. So that makes it secure. The other thing about security is every person that tries to access information on the server, our server keeps a log for purpose of maybe if the security agencies are asking for information about, okay, we want to know information about who and who accessed this particular data at this time, we can easily pull data out. So anytime you send message to the platform, the platform keeps a log of your phone number and what you search for and the information that was returned to you for purpose of further security checks if need be. So it's a very secure platform. Your information is secure. Another thing about the platform is that you cannot search for information on the platform using name. Let's say somebody is Mr. XYZ. He deals on cement and building materials. You can't use Mr. XYZ to search for him or her. You will use cement or building materials and the location where you expect the person to be to search. And there's something else we also put to enhance security. Now, if I have 100 people that sell cement in an area, none of them has priority. They are listed in the order they were registered. So if somebody is searching for somebody selling cement in a particular area, the first 3 or 4 that were registered selling cement in that area will receive notification. The moment they receive notification, they will no longer receive message again until the 97 that was below them before all received. That may take a week, may take 2 months, may take a month. So you really cannot target anybody on the platform and get their information. So that's how the platform works.
Wow, wow, wow. No, thank you very much. This is a brilliant and beautiful opportunity. And one good thing about it is that it's offline. You don't need to be online, because a lot of people will be crying about data.
No, you don't.
I don't have a data. I don't have a data. This now is a beautiful opportunity for you. Everyone listening to me all over the world, in America, in London, no matter where you are, this is a great opportunity that you can exploit. As well, you can invest into it as well. You can be part of the team. You can be part of the team. You can invest in it as well, and you are going to get a lot of reward at the end of the day. Please get connected to it. The number to call, we are going to put the number out. If you want to get to them on the social media as well, and we are going to put that out as well. Sir, let's get to a place where we'll be selling these products, because a lot of this product needs to get out today. Many people must sign up today. People will be asking questions, how can we get hold of you? That is what they just want. They just want to know where and how to get hold of you. Quickly release that to my listeners. Let's quickly take it from there.
Okay.
Our WhatsApp number is 234-812-598-6530. Let me say that again. +234 812 598 6530. That is our WhatsApp number. Our direct line is +234 0 no +234 8029 000048. That is +234 802 00 8029 000048. Sorry, I'm like getting it a little bit mixed up because of the urgency of the situation.
No problem. We can retake it again.
But
But your WhatsApp is already on the platform.
yeah,
We already put your WhatsApp number on the screen.
yes, it's all right. Yes, that's my number.
People can see it. Everyone watching this show can see it. And the link is already on the show as well. The click the link.
We have a way you can join the platform, but because of so much challenges with online registration, we have an online registration platform which I can release.
Okay.
But our challenge, as always, is that so many people online, they are not what they seem. And because we are sort of like recommending workmen, recommending businesses for people to patronize, we are very careful about who we put on the platform. So there will need to be a process of validation, verification before you are actually fully onboarded. But I can release the link later to the African Portal Online, where people can register their intention to be on the platform. Then we'll look at a way to verify this information before you actually are put on the platform.
Okay. Okay, beautiful, beautiful, beautiful. We have a link already that you already sent to me, which I already put onto the spotlight for people to see. People can get connected to that as well, so that they can be able to sign up, because a lot of people like something.
Okay.
I think it's the one with https://bit.ly3bu934. That is already
That one is a tutorial. It's a tutorial on how to use the service, and there's also a link at the bottom for you to register.
okay. Okay, beautiful, beautiful, beautiful. Thank you very much. This is a great opportunity. On the social media, a lot of people, there are some people, it's not convenient for them to get connected to people on WhatsApp or on phone call. A lot of people prefer to get to speak to you on the social media platform.
Yeah.
Do you by any means have any social media, maybe on Instagram, on Facebook, on Twitter, where people can get hold of you?
Yes, we are on Twitter. I think it's hashtag Aproko234, APROKO 234. Then on Instagram, I think it's our code there is 234 Aproko.
Okay.
I think I will send, what I will do, I will send all my social media handles so that I don't mix things up.
Media platform. Okay, please send that to me.
I will send it to you.
Send that to me so that we can put it out. Everyone listening to us, this is a great opportunity for you to exploit. Please join us. Let's do it together. The great thing about this is that it's not require internet connectivity. With your own, just your phone, just send SMS.
That is it.
You see, when you are hustling, sweating, looking for, I need a plumber, I need a welder, I need this, I need that, I need that. I mean, bothering your mind, the solution is right here with you. And guess what? The good thing about it is that you don't need internet connectivity for you to be able to use this platform. This is one of the uniqueness of this platform. So please connect with it, join it, do it, call the number, get connected with them. You can as well know more about them by calling us on +27 78 703 3584. Please, let's do it together. Together, we can make Africa great again. It doesn't matter where you are in Africa, all over Africa, this is for you. And believe me, you are going to thank me at the end of the day for introducing this to you. It's going to be a beautiful time. Here is the gist. We have created an SMS platform that does not via SMS what Google and other search engine does. You see, this is a beautiful one. It's unique. It's not like every other one. So please get connected to it.
Use this platform, explore it. If you want to invest in it as well, that is very possible. And I can guarantee you something that at the end of the day, you will thank me for introducing this to you. Thank you very much, everyone joining us. Sir, this will be a hand to this one for now as we are going to the another aspect of this show. But remember that this is not going to be an end. I will be having you on board almost every day. I will be talking about this.
No problem.
There is one thing that Bible said that I like. It say, hearing comes. Faith comes from hearing. Faith comes from hearing.
I hear him.
Yeah.
I hearing by the word of God.
So exactly. So let's use that as well as avenue that we have to put this out there for people to be hearing about it again and again and again and again until the message stick to the end. Thank you very much, and God bless you for coming out to this program, the African Portal Radio TV. I know you are one of the genius that God have put together to be solution to the, I mean, to put solution to the problem facing most of the part of Africa. And this is the starting point. We are going places. Thank you, and God bless you. Do have a beautiful day ahead.
Thank you.
Thank you. God bless.
And you too. Thank you.
Bye for now. Everyone joining us, thank you very much for joining the African Portal Radio TV International. It's a beautiful morning time here in Pretoria, South Africa. It's a beautiful afternoon time here in Pretoria, South Africa. God bless those of you that are joining us. Let's do it together. Together we can. Together we can make Africa great. Watch, share, and be part of what God is doing in this house. Let's quickly go back to where we're coming from. As you know, that EYINJU Eledumare is going to be performing live on the African Portal Radio on this hour. And we are going to be giving you raw. It's going to be a beautiful, lovely time on the African Portal Radio TV International. And believe me, you are going to enjoy it. Let's quickly open the line to have him on board so that we can start the conversation about his music career, about what he's doing for himself, about the good idea God already deposited in him. Thank you very much about all those information that we just dropped in the space. For yoruexit, you can call Sister Buki. I already put a number out, call Sister Buki. And for the SMS platform as well, the number is already on our platform as well. You can call them or speak to me on +27 78703 3584. God bless you really good. Thank you, everyone joining us, and God bless you really good. Let's open the line. If you want to call us, you can call us on +27 78703 3584. Thank you, everyone. Yeah, we are waiting to just get connected to our guest in the studios for today. We are just waiting to establish a conversation with him. If when we get him on board, we will definitely put him on the spot. But let's enjoy his music before we continue.
Àkìkì tán nìyàn olórúkọ ńlá o, olórúkọ ńlá bàbá mi o. Bàbá mi olórúkọ tí ò ní pẹ̀kun. Ẹni ìmọ̀ba ní fọba sí e. Mo ṣe ráńkà dédé fún bàbá mi. Ẹ ṣé. Mo ṣe kò sá fún Jésù. Mo ṣe kò sá fún Jésù. Aládé wúrà tó lọ́kọ́ ìgbésẹ̀. Mo ṣe kò sá fún Jésù. Mo ṣe kò sá fún Jésù. Mo ṣe kò sá fún Jésù. Aládé wúrà tó lọ́kọ́ ìgbésẹ̀. Mo ṣe kò sá fún Jésù. Ibi lóde tí ó ní ìyàn ó, tí ó lẹ́yìn bàbá bàbá. Oníwọ̀ rẹ̀ bàbá mi ẹ máa ṣe. Ó máa ń dá kí òkú dìde o, oníṣẹ́ ìyanu ni ọ́. Elédùmarè, mo Ṣe kò sá fún ọ bàbá nílé ọlá. Mo ṣe kò sá fún Jésù. Mo ṣe kò sá fún Jésù. Aládé wúrà tó lọ kọrin kẹsẹ̀. Mo ṣe kò sá fún Jésù. Mo ṣe kò sá fún Jésù. Mo ṣe kò sá fún Jésù. Aládé wúrà tó lọ kọrin kẹsẹ̀. Mo ṣe kò sá fún Jésù. Kábíyèsí alágbára gíga bàbá mi o. Ọba tí ń fa àwọn agbára gbani lọ́wọ́ alágbára tí ń gbéra wọn lálágbára nínú ayé gbogbo ẹ̀kan. Ọba mi ò mílẹ̀mílẹ̀ ní jìbìjìbì. Omi láti gbòòrò iná, iná láti jó kírun. Dàdàdà kú igi wọ̀rọ̀ pọ̀ tí dáṣe bí lọ́nà kò ìkà ni. Ọlọ́run ìfẹ́, Ọlọ́run ìkẹ́, aránilógún bá ní jagun. Ajagun fún ni má fi tìbọn ṣe. Àwọn kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Mo ṣe kò sá fún Jésù. Mo ṣe kò sá fún Jésù. Aládé wúrà tó lọ kọrin kẹsẹ̀. Mo ṣe kò sá fún Jésù. Mo ṣe kò sá fún Jésù. Mo ṣe kò sá fún Jésù. Aládé wúrà tó lọ kọrin kẹsẹ̀. Mo ṣe kò sá fún Jésù. Mo ṣe kò sá fún Jésù. Mo ṣe kò sá fún Jésù. Aládé wúrà tó lọ kọrin kẹsẹ̀. Mo ṣe kò sá fún Jésù. Mo ṣe kò sá.
Aládé wúrà tó lọ kánrin kẹ́sẹ̀ ọba gbogbo àgbáńlá ayé ọ̀la fògo fìyè fọláfún lójú òpó ètò lọ́sàn-án tuntun ní ètí wọlé sójú òpó ètò yìí. Akínyé ẹ̀ka àbọ̀ abala kejì ètò náà la wọlé sí yìí. Ẹ olórin wa ti wà lójú òpó tí a gbé wọlé sójú òpó ètò yìí. Káàjọ máa ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ lójú òpó ètò yìí lọ́sàn-án ti tòní. Ẹyin jẹ́ lẹ́kọ̀ọ́ Portal Radio. Ẹ ìbàjẹ́ òní bẹ́yìn tí wọ́n yóò ní lágbára Èdùmàrè ayọ̀ yóò ní pa yín lẹ́kún. Àti tí àti mú yín elédùn ọ̀hún fi ibi tó nira fún yín lágbára Èdùmàrè. Yóò dùn gbọ́ngbọ́n, yóò dùn gbọ́ngbọ́n, yóò kàn sí lójú òpó ètò. Orúkọ tèmi ò yí padà. Orúkọ tèmi náà ní Olùdarí Olùsàn ọmọ olùṣọ́ àgùntàn Samuel Olùsàn. Dáhùn ọ̀fọ́mọ ọkùnrin bọ̀lẹ̀bọ̀lẹ̀ ọmọ sí ìsúsọ
Na im give money. Na this babe now.
kárí
And na account give money.
kọ́lé sí ọmọ ní ọjọ́ kẹfà
Network yẹn ló ń ṣe sí wọn.
tí í ṣe lẹ́lẹ́tò
Jésù. Data yẹn ti tán.
jọ orí
Alright.
jẹ láti dé ìyá mi ò fẹ́ pàtí ẹ̀kún bàbá mi ò sí nígbà jàsán tí bá ń bẹ́ lé.
Bábílónì wó. Orúkọ Jésù ẹ̀. Tí mo ti jìyà tí kò sẹ́ni gbé mi dìde.
Ó ti lọ.
Ó ti pẹ́ tí mo ti dàgbà tí ò sí olùrànlọ́wọ́. Àlọ́ ti pẹ́ tí mo ti bẹ̀bẹ̀ tí mò ń tọrọ fúnjẹ òòjọ́ jẹ. Ó ti pẹ́ tí mo ti gbàwé láìsí olùrànlọ́wọ́. Bàbá rí mi ló fà mí ló gbé mi sókè gíga. Lọ́wọ́ mi o, mo dúpẹ́ o. Ayé rẹ̀ tí ò jẹ́ òrọ̀nà lọ, tó mú ẹ dúró bí adágún omi. Ò bá gbàdúrà kó wá rí wa, ó tún ní rí mọ́ ò láyé.
No.
Àjàgà Bábílónì yàwó, yàwó, yàwó. Àjàgà Bábílónì lórúkọ Jésù ni mo pàṣẹ. Àjàgà Bábílónì wó. Nínú ayé mi o. Mi ò tún fẹ́ rí mọ́ o.
Gbogbo àjàgà ayé onípòjìpò tó ń gbọ́ mi lójú òpó ètò yìí lọ́sàn-án yìí ni kó wó lágbára Èdùmàrè. Àjàgà Bábílónì ó ti wó. Àwọn èèyàn tó ń tá bá ń sọ̀rọ̀ àwọn olórin lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn téèyàn tọ́lọ̀ ń gbà fún tórin wọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ pé wọ́n sì dùn tó ń tó ń tó ń dùn ojú òpó táwọn èèyàn sì ń gbádùn orin wọn, àwọn lójú òpó ètò yìí.
You record, record.
Ẹyinjú Elédùmarè rèé lórí The African Portal Radio. Ẹ jẹ́ ń gbọ́kùnrin wọlé ká kọ́kọ́ tabala bẹ̀ wọlé ná. Ẹ̀yin náà ẹ rí gò ojú wọn tí wọ́n gbé sójú customize ní ìgòhun kì í ṣe tulẹ̀, wọ́n jù ní. Ẹ̀yin náà ti rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá ti rójú ẹ ti mọ̀ pé àwọn tá à ń sọ̀rọ̀ wọn yìí, nǹkan ti sẹ́sẹ̀ rà gbó. Ẹ ò ní tìyẹn ìbàjẹ́ òní bá yín lágbára. Ẹ jẹ́ ọkọ́ bá ń yọ̀gó ná, ẹ bá ń yọ̀gó, ẹ bá ń yọ̀gó, ojú ọ̀rọ̀ wà. Ẹ bá kọ́kọ́ yọ̀gó ká kọ́ rojú yín náà ká tiẹ̀ kọ́ lọ lọ́dọ̀ yín. Ẹ káàbọ̀ sójú òpó, ẹ kí àwọn èèyàn tí ń gbọ́ yín lé kán mọ̀ pé ti wọlé sójú òpó ètò.
Ẹyinjú Elédùmarè, mo tún ti dé. Akọrin bí ẹni láàyè, ẹyinjú Elédùmarè. Mo kí gbogbo ilé o, èmi náà ni ẹyinjú Elédùmarè.
Ẹyinjú Elédùmarè.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́ kọ́kọ́ tabala abẹ́ ọmú náà ká kọ́kọ́ dàbọ̀lẹ̀. Àwọn tó wà láyìíká yín sì ń bẹ̀ o. Ẹni káwọn èèyàn wọlé sórí Facebook. Àwọn tẹ̀ ń wò wájú yín o. Ẹni kan wọlé sórí Facebook, kán bẹ̀rẹ̀ sí ṣíà ètò yìí. Èrò tí ń wo ètò yóò tí ì tó yẹ kó wò ó. Kán máa comment, kán máa ṣíà, kán máa dàáta. Káwọn èèyàn kọ́kọ́ máa ṣèyàn ọ̀nà. Kémi àti yín kájọ máa kájọ wọ̀yá àjà lórí ètò tó máa fà á. Kémi àti yín kájọ máa fà á. Ẹ jí náà pè náà mọ̀ kò rọrùn. Èmi náà mo ti kó kan búlálà wá, mo mọ̀ pé yín gan fúnra yín ọmọ líle ni. Ọmọ líle sì rèé, ẹ fún lọ́tí mímu, ẹ fún lọ́tí mímu le. Wá ti wá gbé wá sójú òpó ètò lọ́sẹ̀ ti tò yín pé àjọ dábòlẹ̀ tí kángbọ́n yóò kàn sí lójú òpó ètò. Ẹyinjú Elédùmarè, ẹyinjú Elédùmarè jù sórúkọ tí bàbá àtìyá sọ yín gangan nù ni àbúrúkọ tó wọ ọmọlọmọ ń jẹ́ lẹ́yìn òdì, ẹ̀yin lẹ́wọ́ ayé sùn tẹ fúnra yín lẹ́yìn ẹyinjú Elédùmarè. Bó ní ti ẹyinjú Elédùmarè ṣe jẹ́?
Orúkọ mi ni Jeremiah Ajimati, ẹyinjú Elédùmarè. Ẹyinjú Elédùmarè yẹn, tí bá táwọn tí bá lọ báwọn èèyàn tí bá ní tó bá ní "What's your name?" Tí bá ní Ẹyinjú Elédùmarè, wọ́n máa ní "That's your stage name," wípé orúkọ ẹ̀yin gangan. Mo lórúkọ mi gangan lẹ́yinjú Elédùmarè because dáàdì mi gangan náà fún mi ní ẹyinjú Elédùmarè. Because nǹkan tó fa orúkọ yẹn ni pé àti kékeré ni mo ti máa ń kọrin. My dad is a composer and a instrumentalist dẹ̀ ni wọ́n. So ó wá ní program kan tí mo fẹ́ lọ lọ́jọ́ yẹn, mo rántí mo ṣì wà bíi 7 years nígbà yẹn. So mo á ní, "Daddy, ẹ compose orin fún mi, mo ní program kan." So ó wá jẹ́ bíi oríkì. So ìgbà tó máa kí oríkì yẹn tán, wọ́n wá ní, "Tẹ bá béèrè ẹni tó kọrin ewì tó sì yín bàbá, èmi Jeremiah ọmọ Ajímàtì, ẹyinjú Elédùmarè lèmi ń jẹ́, bẹ́ẹ̀ pè mí lọ́mọ Jésù, dédé ara ló ṣe." So àtìgbà yẹn mo ti wá yọ orúkọ yẹn wípé ẹyinjú Elédùmarè yẹn náà ni orúkọ náà gangan.
Ibi oríkì tí bàbá yín kí Elédùmarè, ibẹ̀ lẹ́yìn tí lọ gbá orúkọ yọ tẹ́tí wá lọ dìímú pé orúkọ yìí òun náà lèmi náà máa jẹ́.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o.
Ó dáa, ẹ jẹ́ abala bìkan mọ́. Inú mi dùn fún mi tẹ́ ẹ wọlé o. Ọ̀rọ̀ yín ti yé mi ní pé ẹ̀yin orin lé ni pé bàbá yín náà làwọn náà ń ṣe, wọ́n ń gbórin kalẹ̀. Ẹ jẹ́ tabala bìkan mọ́. Oríkì tí wọ́n kì lọ́jọ́ òun, ẹ bá ń kí oríkì òun, ẹ bá ń kí oríkì òun káwọn èèyàn mọ̀ wípé Elédùà nìkan lọ́ba àjíkí òun lọ́ba àjísà.
Ọlọ́ba tá à ń fi balẹ̀ fún, tá à ń jí pé ọlọ́ba tá à ń pè létí ń dà lọ́nà oko, ọlọ́ba láṣìírí ayé, ọlọ́ba lágbára ńlá, olólọ́lọ́, olólòní, olóní, olólèmí, olómọ̀bẹ̀rẹ̀, olómọ̀pé, olópa, olóńjí, olólágbádá iná, olóláwọ̀ tẹ̀lé oòrùn, ọba tó gùn tí ò gùn, tí ò mẹ́ tó mọ̀, tí ò mẹ́ tó mọ̀pin rẹ̀, ọba tó fẹ̀fẹ̀fẹ̀ tí ò mẹ́ tó mọ fífẹ̀ rẹ̀, ó fẹ̀ ju fífẹ̀ lọ, ó gùn ju gígùn lọ, ó lágbára ju gbogbo alágbára lọ. Ẹ bá ń kì í, ẹ bá ń tẹ̀wájú, ẹ bá ń kì í kí Elédùà wú, kí Elédùà kó bẹ̀rẹ̀ sí dàbò, kó bẹ̀rẹ̀ sí darí sójú gbogbo àwọn èèyàn tí ń wò ètò yìí lọ́sàn-án ti tòní. Ẹ bá ń kí Ọlọ́run.
Àtọ́bàjáyé Elédùmarè bàbá jáàjì Jèhófà ọba tó lọ kọrin kése. Omi láti ń poró iná o, iná láti ń jógi irun.
Káàbọ̀ ọmọ yìí.
Dàǹdàdàbù igi wọ̀rọ̀pọ̀ tí ń dáṣebi lọ́nà oko ìkànnì. Atókí adùn kí ó ní kíkí àkìkì tán lórúkọ tí ó ní pẹ̀ẹ́kún. Ọlọ́run ìfẹ́, Ọlọ́run ìkẹ́, àràbà ńlá ọmọ agbẹ̀rùgbà kí alágbára tí ń fọwọ́ agbára gbani lọ́wọ́ alágbára tí ń pẹran lálágbára nínú ayé gbogbo. Ọba mi omi lẹ́mílẹ́mí jìgbìjìgbì, ìmọ̀nàmọ́ná sojú ọ̀run márò, asòro taláyà bí ògiri gbígbẹ, ègún láti ń tajá lẹ́nu kákáká ọ̀rọ̀ gbàǹgbàrìgì lẹ́nu ẹni kò gbà.
Kábíyèsí.
Aránilógun bá ní jagun, ajagun fúnni má fi tìbọn ṣe o, àrà sọwọ́ ìjà lálá, bó bá gbójú ilé baba ńlá kú fọ́fadà ta nílé mú. Ṣebí wọ́n lọ́lọ́run àná, Ọlọ́run èní, Ọlọ́run ọjọ́ gbogbo, wàhánà nnakadàmọ̀ sọ̀fídìí alẹ́ karamọ́. Ọba tó lọ kọrin kése tí mo júwe tí mi ò júwe ẹ̀ tán. Ọlọ́run mi o, ẹlẹ́dàá mi, Ọlọ́run mi, Ọlọ́run mi, Ọlọ́run mi. Bí n bá ní kí n máa kì ọ́ látẹ̀ní dọ̀la, kò tó fòrè tẹ́lẹ̀dùmarè ṣe. Mo wá ní mo sùn lánàá, mo jí sáyé lónìí. Wọ́n ní o dúpẹ́, o wá ròónú, ṣágbára rẹ ló fi wá ti dòó ní, àṣẹ rẹ kọ́ Ọlọ́run ni, aleluya sọ́ba tí mò ń ní, òkìkí ọ̀kàkà Ọlọ́run mi, ṣèbí wọ́n mà lọ́ba tó dá mi, ọba tó dáyé sórí omi, tó dé ènìyàn tó dẹ̀ ń mí, ẹ̀mí inú rẹ̀ là fi ń mí, ọ̀pọ̀ ló wà tí ò lè mí, tó jẹ́ oxygen ni wọ́n fi ń mí, ẹni ò bá fẹ́ kómi ló mí. Ṣé bẹ́ẹ̀ mi ní jẹ́rìí àjì ẹ̀yìn ju Elédùmarè.
Ẹ̀yin jẹ́ Elédùmarè rèé, ó ti di gbẹgẹdẹ ti gbiná, gbẹgẹdẹ ti gbiná lójú òpó ètò yìí, gbẹgẹdẹ ó ti gbiná lójú òpó ètò yìí. Ẹ̀yin náà wo ibi tí ẹ̀yin jẹ́ Elédùmarè gbà wọlé sójú òpó ètò. Ẹ ó tún wá dàbí pàtẹ́pàtẹ́ nkẹ́ Ọlọ́run lẹ́ẹ̀kan, ẹ tún fa àwọn àyà kan sínú rẹ̀, ẹ ń fa àwọn tíà kan sínú rẹ̀. Ṣé ẹ tún kọ́ kéwú náà ni?
Kò ń ṣe pé mo kọ́ kéwú. Nǹkan tó kàn ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé kérúbù ni mí. So Ọlọ́run yìí ọba elédè púpọ̀ ni. Mo kọrin kan lọ́jọ́sí. Mo ní àkànṣá àlìkà o, àkànṣá àlìkà rẹ̀, ọba tó dojú Fáráò bolẹ̀, àkànṣá àlìkà rẹ̀ o. So kò sí èdè tọ́lọ́run ò gbọ́. So kò sí ọ̀nà tí mi ò lè fi yìn.
Kò sédè tí ò gbọ́, kò sédè tí ò gbọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bàbá, ẹ jẹ́ wọlé sínú gbàgede ètò yìí. Èmi àti yín alárè yóò jẹ̀gbá lónìí, nǹkan ó gbé nǹkan àná, àwọn yóò gbà pé nǹkan ó kì í ṣẹ̀ṣẹ̀ ràgó lójú òpó ètò yìí lọ́sàn-án ti tòní. Ẹ jẹ́ tabalabì kan mú kí ni ibi tẹ́ ń bọ̀ gangan. Ẹ lọ́mọ kékeré pínísílẹ̀ tí ń kọrin, ọmọ ìlú wo gangan ni yín? Kí sì ni nǹkan tó tì yín dénú iṣẹ́ orin? Àwọn ọ̀pọ̀lọpọ̀ olórin tí bá gbé wọn wá sójú òpó ètò tí bá béèrè lọ́wọ́ wọn ò nínú ìyá àwọn làwọn ti ń kọrin. Ṣé inú ìyá tí náà lẹ́yìn náà ti ń kọrin? Torí ọ̀rọ̀ yín báyìí, ọ̀rọ̀ yín ti wá lágbára nígbà ń bọ̀ láyé, ọlọ́kọ̀ agbádá orin ó kó sí yín lọ́rùn, ó wá kó pankẹ́rẹ́ orin, ó kó ẹ máa kó bá àwọn èèyàn. Ẹ tún wá délé ayé, bàbá yín náà tún wá jẹ́ olórin, orin wá dìran. Ẹ bá ṣàlàyé fáwọn èèyàn ibo gan lẹ ti ń bọ̀ gan.
Èrè yẹn ọ̀rọ̀ ńlá ni. Ṣé rí, wọ́n níbi téèyàn bá máa dé láyè, ó máa dé bẹ́ẹ̀. Ìdílé olórin náà ti bí mi. My father, my daddy mi olórin ni wọ́n. Gbogbo family wa là ń kọrin, right? But nǹkan tí inú daddy mi wá dùn sí ni pé èmi nìkan mo múṣẹ́ yẹn ní ọ̀kúnkúndùn. Ok, báyìí ni mo ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ orin. Ìgbà tá a wà ní church, so mo wà ní children chapel. So daddy mi ni choir master nínú main church. So tá a bá fẹ́ ṣe anniversary ní children chapel, wọ́n máa ní Òkòkò ní Lagos State.
Nílùú wo ni? Nílùú Èkó.
So tá a bá fẹ́, bẹ́ẹ̀ ni, nílùú Èkó.
So tá bá fẹ́ ṣe anniversary, wọ́n máa pe daddy mi pé kí wọ́n compose orin fáwọn children kí wọ́n kọ ní ọjọ́ anniversary. Meanwhile, daddy mi máa ń ṣe nǹkan tó bá fẹ́ compose orin yẹn, wọn kì í jẹ́ kí n wà aware, wọn ò ní jẹ́ kí n wà aware. So tó bá di ijọ́ ta fẹ́ ṣe rehearsal, wọ́n máa pe gbogbo wa, àwọn tó èmi mo kéré jù ń gbà yẹn ṣá. So tó bá kọ́ wa lórin yẹn, mo rántí ìkan náà àwọn orin yẹn, wọ́n ní gbọ́pẹ́ wa bàbá mímọ́ olú ọ̀run àmọ́ ọpẹ́ wa gbọ́pẹ́. So tó bá ti ń kọ́ wa lórin yẹn, èmi dẹ̀ ni mo like music gan, mo like music gan, but daddy mi ò fẹ́ force me into it. Wọ́n fẹ́ wò bóyá nǹkan tí mo choose nìyẹn. So tó bá ti wá kọ́ wa lórin yẹn lẹ́ẹ̀kan gbà, táwọn bá fẹ́ wá tún kọ again, so màá máa kọ́ tẹ̀lé wọn, màá máa kọ́ tẹ̀lé wọn, màá máa kọ́ tẹ̀lé wọn, màá máa kọ́ tẹ̀lé wọn. Àti ìgbà yẹn, gbogbo àwọn tájọ wà, wọ́n máa mú mi lọ́ta pé ẹ̀ irọ́ ni, daddy ẹ̀ ló ń compose orin, daddy ẹ̀ ti kọ lórin yẹn láti ilé, wọ́n ti ṣe kinní kan, wọ́n ti ṣe kinní kan, wọ́n ti ṣe gbá kan. So ìgbà tí CM wa bá máa choose ẹni tó máa lead orin yẹn.
Owó àti bàbá rẹ̀ ti jókòó, owó àti bàbá rẹ̀ ti jókòó torí ilé kan tó bọ̀ bọ̀ ní ṣọ́ọ̀ṣì tó wá fẹ́ wá fi kàràmọ́ orin wọ́n fi máa halẹ̀ mọ́ wa.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni. So tó bá fẹ́ wá kọrin yẹn, èmi ni CM yẹn máa ní kí n gbé orin yẹn. So ìgbà yẹn mo kéré gan-an, mo kéré, mo wà bíi 5, 6, 7 years. So èmi máa kéré náà ni màá lead orin yẹn. So tí bá lead yẹn, ó máa entice àwọn èèyàn gan, àwọn èèyàn máa náwó nu church, wọ́n máa hail mi, ah, kíní kan, kíní kan, kíní kan, kíní kan. So tí mo ń ṣe lọ nìyẹn títí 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 mo fi pé 15 years old. So ìgbà tí mo pé 15 years old, wọ́n bá mi dá band kan kalẹ̀, Jesse Boys Melody Band. So a máa ń lọ churches to churches, churches to churches. Mọ́yìn mi náà máa ń tẹ̀lé mi nígbà yẹn. So táyé máa ń lọ títí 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 nígbà yẹn. So mo á padà jókòó pé, ah, kíní yìí náà yẹ kí n tún mú many things mọ́. But I thank God for today. Mo ṣe first track mi pé mo kọ́kọ́ wọ studio láyé mi. Mo ṣe first track mi ní year 2006. Mo ṣe first track mi year 2006. Yeah. My first track was released in 2006. So mọ́ èmi náà sanwó ẹ̀ tán, ṣe gbogbo ẹ̀ tán, ṣe gbogbo ẹ̀. Since then, mo máa minister ní church, camps, àwọn kan báyẹn. So daddy mi máa kàn wò pé, ah, ọmọ yóò dà pé ó ti ní interest nínú kinní. Wọ́n sábà máa advice mi pé tí bá fẹ́ compose orin, ẹ mọ̀ pé tẹ́lẹ̀ àwọn náà máa ń compose mi, so wọ́n á put me through tèmi náà ṣe máa compose from starting, middle, kinní kan, kinní kan. So by the grace of God, Ọlọ́run dẹ̀ ń ṣe kíni, ó dẹ̀ ń gbọ́wọ́ ọmọ kékeré náà, ó ń gbọ́wọ́ ẹ̀ ṣiṣẹ́ agbára.
Ọlọ́run ṣàmì sí i.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Ẹ wá wo ibi tó lọ ń lágbára sí. Ọmọ mo dúpẹ́ lọ́wọ́ bàbá àti ìyá yín, àwọn bàbá rẹ̀, àwọn ìyá rẹ̀, àwọn bàbá tó ti rógo ọmọ tó sì jẹ́ kó go ọmọ ó tàn. Ẹ mọ̀ pé àwọn ìyá mi wà tó jẹ́ wípé àwọn fúnra wọn ti mọ̀ pé iṣẹ́ orin lọmọ yóò ṣe jẹun o, ògo rẹ̀ ó tàn bẹ́ẹ̀. Fúnra wọn ni wọ́n dọ̀nà rẹ̀ rú tí wọ́n sọ pé láyéláyé ò ní ṣiṣẹ́ yìí, tí wọ́n gbórí rẹ̀ gba bòmíì lọ. Ṣùgbọ́n ìyá yín ló kọ́kọ́ band tẹ kọ́kọ́ kó jọ, ìyá yín ló kọ́kọ́ pa yín ṣọ̀nà rẹ̀.
bẹ́ẹ̀ ni,
Ok, ẹ jẹ́ àti bí ìmú, ẹ jẹ́ ń tabala ìmú.
bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
To those of you that you are listening to us, this is the African Portal Radio TV International. We are coming to you live from Pretoria here in South Africa. This is your radio. We have EYINJU ELEDUMARE on the African Portal that we are having conversation. He's a gospel musician and a gospel artist that is doing well. He started the music at a tender age and is doing well for himself. His mother have played a very big role in his career. Same with his father. And today is one of the people that they are doing well for themselves. Parents, there's one thing I want you to learn from this program this hour. Whatever the children choose to be, when it comes to talent, when it comes to what they know how to do best, support them, show them love, teach them how to do it best, so that that will be part of their story. Today, this gentleman can easily tell the story of his life by mentioning his parents, both father and mother. That is a great lesson. Remember, this is the reality talk show on the African Portal Radio, and it's real life gospel music show on the African Portal Radio. Share it, love it. You can as well support his music career by calling us on +277 870 335 81. Send your comment as well. Please, let's quickly take it this way around. To those of you that you are listening to us, please join us. Let's do it together. Etí ń bẹ́ńlẹ̀ Yorùbá, etí ń bínú. Ẹ ní bínú ni o. Káròdì mọ́ṣọ, káròṣọ mọ́dì, kídìí kọ́mọ́ ti gbófo náà ní ètò bàbá ìtùnú ẹ̀wọ̀n sí lórí the African Portal Radio TV International. EYINJU ELEDUMARE ń dágbá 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 dágbà gbàngbára lójú òpó ètò tájọ́ ńlá gbàgbà àgbà tó ńlá tó ńlá tó ńlá. Ẹ mọ̀ tó bá ń kí àké bọ igi àké tí.
Wọ́n ń lagi tán bá ń kí àkébọ̀ tí ó sì máa dún yùn, tí ó máa dún sìn, tí ó máa dún rìn, kí ó máa sa igi sí méjì. Bẹ́ẹ̀ ló ṣe ń dún lójú òpó ètò yìí tó ń dùn tó ń dùn dùn. Ẹ bàbá, ẹ jẹ́ ìtàbálà bìkan mu. Yàtọ̀ sí iṣẹ́ orin tẹ́ ẹ mú ní bàádà tẹ́ ẹ ṣe yìí tó ti wá di bárakú tẹ́ ẹ bá ń lè yìí, iṣẹ́ míì wo lẹ tún mọ̀ ṣe? Ṣé ẹ lọ iléèwé? Iléèwé wo gan lọ?
Right. Ẹ ṣé púpọ̀, olóòtú. Mo lọ school mi, mo attend primary school ní Òkòkò. Then my secondary school was in Ijanikin. Then mo lọ sí Akoid láti lọ study more about music. Yeah, Adeniran Ogunsanya College.
Iṣẹ́ míì wo lẹ ń ṣe orin? Kí ni nǹkan míì tẹ́ ẹ mọ̀ ṣe yàtọ̀ sí pé ẹ̀ ń kọrin?
Ah, iṣẹ́ púpọ̀ ní sá. Number one, àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. I'm also a producer. I produce music for artists. Number two,
Ẹ tún máa ń gbórin ta.
Bẹ́ẹ̀ni. As you can see, inú studio náà. So number two, mo tún ṣe graphics. I'm a graphics designer. Mo máa ń shoot video. Yeah, I'm cinematography and I edit video.
Wípé ẹ tún ṣe ti fídíò.
Bẹ́ẹ̀ni. So I love anything entertainment, anything entertainment.
Ọlọ́mọ lágbára o, ọlọ́mọ lágbára o. Ibẹ̀ ká pa àwọn èèyàn lẹ́rìn-ín, ká ṣe àwọn èèyàn ní pẹ̀lẹ́, ká ṣe àwọn èèyàn, ká da nǹkan ta, pé gbogbo nǹkan báwọn ó ti di bárakú yín. Ọlọ́mọ lágbára o, odidi ẹnìkan ṣoṣo lọ́lọ́run wá gbórí sí ara.
Mo tún máa ń Ọlọ́run ni kò ń ṣe agbára mi sá.
Ọba alára, ọba alára tí ń dára nù wa, ọba tí ń dára ọ̀rọ̀ jábọ́ tẹ́ tí ń sọ gan tí ò mọ ibi tó ti wá. Ẹ̀yin náà wò bó ṣe ń fi yín dára re, ẹwàrà tó ń fi yín dá, ẹwàrà ìṣẹ́gun tó ń fi yín dá. Ṣé torí nǹkan tó fi dá yín wá náà nù? Ó ní pé àwa ni olú àlùfáà, àwa ni ènìyàn ọ̀tọ̀, àwa ni ìlú ta tẹ̀dó sórí òkè tí kò lè fi ara sin, láti fi ọlá ńlá ẹni tó pè wá láti inú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ọmọ rẹ̀ hàn. Ẹ wá wò bẹ́ẹ̀ ṣe ń fi ìmọ́lẹ̀ Ọlọ́run hàn, tẹ́ ń gbé Ọlọ́run lárugẹ. Bàbá, ẹ kọ́kọ́ gbé jáde tẹ́lẹ̀ gbé jáde ní 2006. Kí ni táìtù orin o? Kí sì ni àwọn nǹkan tẹ́lẹ̀ rántí inú orin?
Orin yẹn, due to love tí mo ní sí mọ́yìn mi nígbà yẹn, as in I love her because she supports she, ma sá.
Mọ́mì yín náà wà ń bẹ̀ o. Ṣé mọ́mì yín náà wà ń bẹ̀ o ni? Torí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹ̀ ń wẹ̀yìn, ẹ ló ń wẹ̀yìn, bóyá mọ́mì yín wà ń bẹ̀ o.
No, wọn síbẹ̀. So due to love tí mo ní sí wọn gbà yẹn, so I dedicate my first track to her. Òun ni mo title ní Ìyá Nìyá Mi. Ìyá Nìyá Mi.
Ìyá nìyá mi.
Mo wá kọ báyìí pé, ìyá nìyá mi, bàbá ni bàbá mi o, ẹ ṣé ẹ kú ìtọ́jú mi o, tẹ ò bà mí jẹ́ nígbà mo wà nínú oyún. Ìyá ni wúrà mi. Bàbá tẹ̀rí yẹn, jígí mi mà ló jẹ́ o. Bàbá mi ló pè mí wá sí inú ọkọ̀, ìyá mi ló wà mí wá sáyé. Èyí tí wọ́n á fi parí ẹ̀, wọ́n á ní Èdùmàrè ọba máa payà mi lẹ́kún o, Èdùmàrè ọba máa payà mi lẹ́kún. Ọlọ́run dẹ̀ ní palẹ́kún fún mi lágbára Ọlọ́run.
Àmì àṣẹ Èdùmàrè. Ọlọ́run ní fìyà yín pa yín lẹ́kún, Ọlọ́run sì nífẹ̀ẹ́ yín náà pa yá Èdùmàrè. Bàbá, inú mi dùn. Orin wo gan nínú orin yín, èwo gan ló sọ yín dìlú mọ̀ká?
Àmín.
Èwo ló sọ yín dìlú mọ̀ká táwọn èèyàn bẹ̀rẹ̀ sí mọ̀ ìtọ́ wá di pé ẹyinjú Elédùmarè lọ́tùn, ẹyinjú Elédùmarè lósì? Ó ní orin gan ló sọ yín dìlú mọ̀ká.
Ah, nǹkan tẹ́ mú mi rán.
Ojú òní tẹ̀yìn tí ń wọlé sójú òpó ètò ìbàjẹ́ òní bá yín lágbára Èdùmàrè. Abala tó ga jù náà tí ń dún tó ń ju òpó ètò. Ó dà pé ojú òpó ẹyinjú Elédùmarè, ó dà pé ojú òpó wọn ti dorí kodò. Á wò ó pé a tún lè ràn wọ́n lọ́wọ́ tá a sì tí fẹ́ràn wa yìí tó fẹ́ràn tá à ń ṣe gbogbo yín pátápátá lẹ́ẹ̀ta tẹ́ fi èrè tẹ́ fi jẹ̀kọ́ lágbára Èdùmàrè. Akọtì kò ní bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa lágbára Èdùmàrè, ọ̀rá yòówù sì ní pa wá lẹ́kún, àní jẹ̀yà, àní mọ̀yà, ìyà ò ní jẹ wá lágbára Èdùmàrè. Ẹ jáwọ́ ọ̀nà tá a lè gbà láti fi ran ọmọkùnrin lọ́wọ́. Ó dà pé ojú òpó wọn ó ti sorí kodò lọ́dọ̀ wọn ń bẹ̀. Ẹ já sáré sáwò káwọ́ nǹkan tí ń ṣẹlẹ̀ lábala ọ̀dọ̀ wọn ká tó máa tẹ̀síwájú lójú òpó lórí the African Portal Radio TV International. Àwa náà ní àwa la wọ̀ kí ló mọ̀ Ọlọ́run ọba ló gbé wa kalẹ̀, ọba gbogbo àgbáńlá ayé, afẹ́fẹ́ lẹ́jẹ́lẹ́jẹ́ tí ń ṣe àwọn lóde ọ̀sálú ayé, òrìṣà mìíràn jọjọ tí ń ṣe àwọn lóde ọ̀sálú ọ̀run, ọba lú ayé, ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ wá, ọba tó mọ̀ táàjì, ọba tó mọ̀ bẹ̀rẹ̀, ọba tó mọ̀ pin, ọba tó mọ̀ gbogbo nínú gbogbo, olùmọ̀ràn ọkàn, òun náà lọ́ba, òun lálágbádá iná, òun láláwọ̀ tẹ́lẹ̀ oòrùn tó ń dún gbágbágbá, tó ń dún gbàgbàgbà, tó ń du òpó ètò. Ẹ jẹ́ sáré gbórin
Box.
ọkùnrin wọlé. Ọ̀dọ́mọkùnrin yìí ó ń ṣe lakunlakun, ó ń ṣe takuntakun lórí ọ̀rọ̀ iṣẹ́ orin. Ọlọ́run dìde fi iṣẹ́ orin yìí, ó dìde fi ràn wọ́n ní iṣẹ́ orin sì rèé, ó rọ̀ wọ́n lọ́rùn wọ́ọ́kú. Ẹ̀yin náà gbá wọn kan tó ń sọ, ẹ gbá wọn ìgbékalẹ̀ wọn láti bí ọmọ ọdún 7, kéèyàn ti máa kọrin láti bí ọmọ ọdún 5, ọmọ ọdún 4, ẹ mọ̀ pé nǹkan ti kí sẹ́sẹ̀ tẹ̀ra gbogbo èèyàn báwọn. Ọlọ́run olùmọ̀lágbára, Ọlọ́run tó lágbára lọ, òun náà lọ́ba, òun lálá, òun lálágbádá
No.
ńlá, olójú gbogbo alágbára lọ, ó lọ́ba tí ń fọba jẹ. Ẹ jẹ́ agbórin wọn wọlé ká máa forí wọn jẹ gbádùn ká tó máa
One second.
Túrí mọ́ láyé. Àjàjà bàbí olùwọ́n di Jẹ́ríkò lọ́jọ́ sí.
Àjàgà ayé mi kò lórúkọ Jésù dànù.
Gbogbo àjàgà ayé onípòjìpò kọ́lẹ̀ wó lulẹ̀. Ẹ ajùyín dànù lójú òpó òun alẹ́ láti jáde ká lè bá lérè yín gbé wọlé padà. Ẹ má jáde kúrò lójú òpó ìtẹ́ bá ti jáde, á tún ṣẹ̀ṣẹ̀ ní láti padà lọ ọ̀tá, ṣẹ̀ṣẹ̀ lọ tún sà, lọ tún nẹ́tíwọ́ọ̀kì yín tò ká tó torí yín gbé padà wọlé sójú òpó ètò ní. Ẹ má jáde kúrò lójú òpó. Ẹ ìbéèrè tí mo béèrè ẹ sáré bá ń dáhùn ìbéèrè wọn.
Orin tí ó jẹ́ kí wọ́n mọ̀ mí káàkiri, òun náà ni àṣẹ tọ́lọ́run ṣe ń ṣiṣẹ́ Ọlọ́run yìí, ọba àrà ni o. Táìtù orin yẹn ni Ọpẹ́ Ńlá. Èmi àti girl Muslim kan la jọ ṣe. Orin yẹn, intro ni kò ju bí 2 minutes lọ. A kọ̀ wá studio lọ́jọ́ yẹn náà ni èmi àti ọ̀gá mi Ọpẹ́ Kiss, tó yẹ wá jí wa lóru yẹn pé à ẹyinjú ó dẹ̀ wù mí kó drop intro. Mo ní intro, mo ní "Your wish is my command." A dẹ̀ drop intro yẹn. Girl yẹn Muslim ni girl yẹn, èmi Christian. A wá ṣe ní Christian and Muslim. A wá kọ pé ọpẹ́ là á mú wá, àní ọpẹ́, ọpẹ́ ló yẹ fọba ńlá, ẹni àṣẹ lóore ẹgbẹ̀fà tí ó lè dúpẹ́, dájúdájú ó gbégi dínà ègbèje ni. So ẹ má yẹn pa fún táyé ṣe orin yẹn tán, kò ju bí 2 minutes lọ. Intro nìkan, kò sílù, kò sí anything bẹ́ẹ̀. A kò fi dúpẹ́ ni. A dẹ̀ ṣe fídíò, a dẹ̀ post ẹ̀. Sáà tí màá wo social media mi lọ́jọ́ kejì, mo rí pé àwọn stars wọ́n ti ń post ẹ̀, wọ́n ti ń post ẹ̀. Everybody come post, everybody post. I was like, ah, pé kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Kí n tó rí ká tó fọ̀, Jídé Kòsọ́kọ́ ó ti inbox wa pé òun fẹ́ ká ṣe irú jingle báyìí, òun fẹ́ ká ṣe fún ọmọ tòun. Ah, a ṣe fún ọmọ ẹ̀. Many many artists, star artists, wọ́n kàn ń orin yìí, orin yìí, orin yìí, orin yìí, orin yìí. Sá ẹ má yẹn parọ́ tán yìí o. Ibi tó rìn yẹn ti gbé mi dé àti ibi tó sì ń gbé mi lọ, lórúkọ Jésù, mo gbàgbọ́, mo ní ìgbàgbọ́ pé Ọlọ́run ò ní dá orí ẹ̀ dúró lára track yẹn sá.
Àmì àṣẹ Èdùmàrè. Ṣé ẹ mọ̀ wípé yóò yẹ̀ yín lẹ́nu kí ló dé tí ń béèrè ìbéèrè lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ ni sá.
Ẹ̀mí inú mi ló ní kí n béèrè ìbéèrè lọ́wọ́ yín torí orí tẹ́ gbé ta tó sọ yín dìlú mọ̀ká táwọn èèyàn fi mọ̀ yín tó ń tà káàkiri o. Ṣé ẹ mọ̀ pé lómi rò bóyá pé eré sísá òun lèèyàn fi ń lo ayé? Ẹlòmíì rò pé gbà tó bá tó ṣe ábọ́ọ̀mù bíi 15 tóun ti ṣe gbogbo ẹ̀, tóun ti ṣe tí wọ́n ti lu gbogbo orin sí ní ìbẹ̀rẹ̀ àwọn èèyàn ó ti bẹ̀rẹ̀ sí mọ̀ ọ́n. Ẹ̀yin ẹ wá wo iṣẹ́ péréte tẹ́ ẹ rọra ṣe.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Intro lásán lẹ́kàn rọra jù ú ta tó sì wá dé èyí tó wá di páwọn èèyàn wá ń kó jẹ, táwọn èèyàn wá ń là kókókó, tó wá di èyí tó wá di ìlú mọ̀ká.
Intro ni o.
Bàbá, ẹ jẹ́ ká wò ní méní méjì nígbà tẹ́ ti wà nínú iṣẹ́ orin, yóò ti tọ́dún mélòó tẹ́ ti wà nínú iṣẹ́ orin gan?
Ah, àwọn tí bá máa kà á tí n bá ní bùkún àbí yọ kúrò, á ti máa wọ bí 18 to 19 years
Tẹ́ ti wà nínú iṣẹ́ ní professionally.
tí mo ti ń kọrin. No, ní professionally, is not, is up to let's say 9 years professionally pé mo ti ń lọ show, mo ń play ní shows.
Bí ọdún 9.
Bẹ́ẹ̀ ni sir.
Ó dà, tábà ní ká wò ó, ẹ̀rọ orin mélòó lẹ ti gbé ta? Orin mélòó lẹ ti gbé ta? Èwo ló sì tà jù? Yàtọ̀ sí ètò ìṣàlàyé tó sọ yín dìlú mọ̀ká, àwo mélòó lẹ ti gbé ta? Èwo ló tà jù?
My first album tí mo drop ní last year is Ọdún Ayọ̀. That's only album tí mo ti drop, pé album Ọdún Ayọ̀, but single, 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 single tí mo ṣe sà, mi ò lè kà sá o.
Ó ti pọ̀ rẹpẹtẹ, ẹ ti lùsì káǹtì.
Ah, mi ò ti lose ẹ̀ sà. Mo ti lose ẹ̀. Then mo tún máa ń ṣe
Ó dà, ẹja sáré kọ̀ báyìí. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
àti mo tún máa ń ṣe birthday track fáwọn èèyàn.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Àti mo máa ń ṣe birthday track fáwọn èèyàn tó yẹ pé not only Nigerian, àwọn tó wà ní Libya, American, gbogbo wọn, mo ní àwọn numbers wọn lọ tó yẹ pé orin Ọpẹ́ Ńlá yẹn náà lọ gbọ́ tí gbogbo wọn fi ń gba nọ́mbà mi, tí mo máa ń ṣe birthday jingle fún wọn bẹ́ẹ̀ ṣá. Òun ni mo tún máa fi ń sustain career mi díẹ̀ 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 díẹ̀.
Ibẹ̀ lówó tún ti ń wọlé.
Bẹ́ẹ̀ ni, mo máa ń ṣe birthday. Anybody tó bá fẹ́ ṣe birthday, ẹ má worry, ẹ bá jẹ́ Muslim, ẹ bá jẹ́ Christian, agbára Ọlọ́run gbé.
Ó dà, ẹja ṣe báyìí, ẹja ṣe nǹkan mẹ́ta láṣẹ lójú òpó ètò yìí. Àwọn èèyàn tó wò wá, ẹni tó bá pè wọlé sórí ètò yìí, wọ́n fún láǹfààní ẹ̀ẹ́dẹ̀ rẹ̀ tí ń bọ̀ lọ́nà wọlé sójú òpó ètò yìí yóò jẹ ẹ̀bùn pàtàkì látọ̀dọ̀ yín. Á ṣe shout out fún un pẹ̀lú The African Portal láì ní gba kọ́bọ̀ lówó ń tọ̀. Ẹ tó bá ti pè wọlé sójú òpó ètò yìí, ẹ bàbá ojú òní tì yín, ìbàjẹ́ òní bá yín lágbára Èdùmàrè, ọ̀rá yóò ní pa yín lẹ́kún.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ já ṣe báyìí ká tibì kan mú ká tó máa lọ kó lójú òpó ètò. Àkókò tí ń lọ, ọjọ́ sì rèé àrímúsolókun, ọjọ́ tí ń rebi àná, òrùn ó ti ń rebi àtiwọ̀. Ẹ̀yin tí wọlé sójú òpó ètò, ẹ máa share, ẹ máa like, ẹ máa comment, ẹ máa fi fẹ́, ẹ máa fi hàn fún ẹyinjú Elédùmarè. Bá ká wò ó nínú iṣẹ́ orin, lẹ́yìn bàbá àtìyá yín, àwọn wo ló dàbí àwòkọ́ṣe rere tẹ́ ń wò wájú tírètí ń sún yín pé ọjọ́ ọ̀la orin ó dáa?
Ah, àwọn tí mo kà, tí mo máa ń wò wọ́n. Firstly, tí n bá ní kí n wo àwọn àgbà tí mo máa ń wo àkọ́ṣe wọn, mo máa ń wo àkọ́ṣe bàbá mi, Sunny Adé, because I love that man so much. He's a man of inspiration and he's a talented man. Then lẹ́yìn yẹn,
Sunny Aládé.
wọ́n máa ń pe bẹ́ẹ̀ ni. Lẹ́yìn yẹn, wọ́n máa ń pe ẹnìkan ní Aláyọ̀ Melody Singer, Ogun State làwọn base, and he's my mentor. Even ní Badagry tí mo wà yìí gan, wọ́n máa ń pè mí ní Aláyọ̀, Aláyọ̀ two, Aláyọ̀ two, Aláyọ̀ two, Aláyọ̀ two, Aláyọ̀ two. So àwọn mentor mi tí mo máa ń wò àwòkọ́ṣe wọn nìyẹn sir. Then my paramount mentor, my paramount,
Àwọn tẹ́ ń wò wájú tírètí sọ fún yín pọ́jọ́ ló dáa.
bẹ́ẹ̀ ni, then my paramount mentor, àwọn gangan ni daddy mi, bàbá tó bí mi gangan, because he's a very talented man.
Àwọn gangan ni mentor.
He's a very talented man. Bẹ́ẹ̀ ni, because kò sí nǹkan tí daddy mi ò lè play. Wọ́n play guitar, wọ́n play keyboard, wọ́n compose, wọ́n kọrin. So I so much I'm happy pé Ọlọ́run jẹ́ kí ó jẹ́ pé ipasẹ̀ bàbá yẹn mo gbà wá sílé ayé.
Ó dáa, fún nǹkan tẹ́ wá sọ, fún nǹkan tẹ́ sọ, ẹ ti ṣínà kan sílẹ̀ fún ara yín lórí ètò yìí. Wọ́n fún yín láǹfààní, wọ́n fún yín ní àǹfààní kọ́dún tó parí, wọ́n gbé bàbá yín wá sórí ètò yìí. Ṣé ẹ gbọ́ nǹkan tí mò ń wí? Ó dà pójú òpó wọn ti ṣe apá kan jà mọ́ ìbàjẹ́ òní bẹ́yìn tí wọ́n wá ojú òní tì wá lágbára Èdùmàrè. Ọ̀rọ̀ ayọ̀ yóò ní pa yín lẹ́kọ̀ọ́ àti jẹ́ àti mú yín Elédùà ní fi síbi tó nira fún yín. Ẹ ní kàgbákò ìbá ẹnìkọ̀ọ̀kan wa. Orí ètò bàbá ètò lẹ́ ń wọlé sí lórí The African Portal Radio TV. Ìlú Victoria la wà lórílẹ̀ ń ta kẹ̀kẹ́ lúkẹ́ ibẹ̀ láti ń pòpọ̀ tá ti ń jí pọ̀ tó ń dún tó ń dùn tó ń dùn tó ń dùn lójú òpó ètò tó ń dá tó ń dá tó ń dà tó ń dá dáadáa tó ń dá gbágbágbá lójú òpó ètò. Kò ní burú, kò sì ní bàjẹ́ fẹ́nì kọ̀ọ̀kan wa. Ara ò ní ní wá, kàkà kó rẹ̀ wá, àá fi ewé ọlọ́fẹ́ àá fi gbéra ni lágbára Èdùmàrè. Ẹ olórin yìí, olórin tí orin ń gbénu wọn náà ni, tíṣẹ́ wọn sì ṣe kíni tí ń tà káàkiri gbogbo àgbáńlá ayé, táwọn èèyàn sì ń ṣe wọn. Ẹ ojú òní tì wá, ìbàjẹ́ òní bá wọn, ojú òpó wọn ti dorí kodò. Ẹ á máa fi àbẹnú bẹṣu ní àtẹlẹsẹ̀ á sì bẹnu wọ á gbólórin padà wá lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ojú òpó wọn ò fi gbogbo ara dáa, á gbọ́n wá lọ́jọ́ mi ọjọ́ rẹ̀. Ẹ já máa fèyí dágbére kúrò lójú òpó ètò, ká máa sọ fún yín pé ó di ọjọ́ mi, ó di ọjọ́ rẹ̀. Ẹ ìgbà míì tá a bá á máa fi ọ̀bẹnu bẹṣu ní àtẹlẹsẹ̀ wò. Ẹ ń bá dámọ́ bọ̀ nìkan là ní débálé o. Àwọn ọ̀nà lónìí á padà wá lọ́la Èdùmàrè. Ẹ pàdé wa lọ́la. Ẹ bàbá tá a gbé bọ̀ lójú òpó ètò lọ́la, Dayọ̀ Kújọ́rẹ̀. Ẹ tẹ́ bá ń gbọ́ Dayọ̀ Kújọ́rẹ̀, ẹ ń gbórí wọn náà wọlé sójú òpó ètò yìí tí ẹ gbádùn orin wọn. Àwọn lágbè wá sójú òpó ètò yìí lọ́jọ́ ọ̀la, táwa àti wọn tájọ máa ní ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ Lọ́jọ́ ọ̀la lágbára Èdùmàrè, ìbàjẹ́ ò ní bá wa, ojú ò sì ní tì wá lágbára Èdùmàrè. Ẹ máa dènà dé, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn náà ń dẹ́ẹ̀dẹ́ ń tẹ́ ṣalábàpàdé lọ́la ọ̀la kàfẹ́fẹ́ fún yín ní ìtọ́wò rẹ̀ kẹ́ ẹ fi tẹ̀gbádùn lọ́jọ́ ọ̀la. Òpó ètò lọ́la adéwọn lọ́jọ́ ọ̀la ṣá. Yóò dùn gbogbo, yóò kàn sí i. Ẹ̀yin náà ti ń gbọ́, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn náà ń bá lórí the African Portal nílùú Ìbàdàn lórí lórílẹ̀ àti.
Láìsòye nínú ìjìnlẹ̀.
Ìtọ́wò la fi ń mọ́dún ọbẹ̀, ìtọ́wò lélẹ́yìí. Ẹ gbọ́ orin wọn lójú òpó ètò lọ́la. Ẹ̀yẹ ṣá wọlé sójú òpó ètò kẹ́ bá wa ṣe, kẹ́ jẹ́ ká ẹ̀kújọ́ rẹ̀ wọ́n wà lójú òpó ètò yìí lọ́jọ́ ọ̀la. Ire ayọ̀ àtàlàfíà kò bá wa gbé, ojú òní tiwa, ìbàjẹ́ òní bá wa lágbára ìdùnnú ara ìwò nípa alẹ́pàá tí jẹ́ àti mú wa elédùn ọ̀ní fi síbi tó nira ní ìlànà fi àdágbà àti tòyí rọ̀ sí ó ní ọ̀ṣẹ́ ọlọ́bẹ̀ ṣe. Ẹ pàdé EYINJU ELÉDÙMARÈ lórí ètò yìí lọ́sẹ̀ tí ń bọ̀ pẹ̀lú àwọn àti bàbá wọn. A ṣètò rẹ̀ tágbé bàbá wọn náà wá padà sójú òpó ètò, tágbé bàbá àtọmọ tájọ gbé wọn padà sójú òpó ètò yìí lágbára Èdùmàrè. Kó tó di pé a fi àdágbà ètò tiwa rọ̀ fún tọdún yìí, á gbé wọn wá lágbára Èdùmàrè. Ojú òní bá orúkọ tèmi yí padà, orúkọ tèmi náà lolúdarí Olùsànmọ olùṣọ́ àgùntàn Samuel Olùṣègùn Olùsànmí lọ pápádà mọ́ńtọ̀ fọmọkùnrin bọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀ ọmọ sísè sísàn káríbi kọ́lé sí ọmọ ní ọjọ́ kẹfà tí í ṣe ìkúlẹ̀rẹ̀ tó jó òrìtẹ̀jẹ́ láti lè yá mi. Èmi lòdì nípa bí ẹkùn bàbá mi ò sì nílà àjàsán tí ó bá ń bẹ lé àdúgbò ẹran fún mi jẹ. Ọmọ orí molú sì lèmi, ọmọ ají fọ́rẹ̀ ṣe tẹ̀jẹ́, ọmọ ají fọwọ́ tiẹ̀ ṣe tí ó jẹ. Ẹran tí iṣẹ́ kan ti wà tó ṣí sílùú ní Victoria Street náà ni wọ́n wà. Ẹ máa lọ bẹ̀ kẹ́ lọ máa bá wọn dúnàdúrà. Tẹ́ bá ń gbọ́ Lodge, Place Lodge, ibẹ̀ náà ni ó dànù sí. Ẹ máa lọ bẹ̀ kẹ́ máa bá wọn dúnàdúrà, ẹ máa lọ bẹ̀ kẹ́ lọ jẹ̀gbádùn. Ẹ já gbé ojú ni bàbá ìwọlé ká máa fi yàn dágbére kúrò lójú òpó ètò. Ẹ ìbàjẹ́ òní bá wa, ojú òsì ní tiwa, ọ̀rọ̀ ayẹwo òní pa á lẹ́kún. Ó dọjọ́ míì, ó dọjọ́ rí. Ẹ máa lọ sí The Place kẹ́ lọ máa jẹ̀gbádùn ara yín níbẹ̀, kí ẹ lọ máa jẹ̀gbádùn ara yín lónìí. Àwọn gentlemen náà ni wọ́n pàdé níbẹ̀ lónìí ní The Place, The Place, The Place. Ìbàjẹ́ òní bá wa, ojú òní pé, ojú òsì ní tiwa. Á gbé polówó ọjà wọn náà wọlé ká tó lọ kó lójú òpó ètò yìí lọ́sàn-án ti tòní. Ẹ jẹ́ n sáré ṣá ìpolówó ọjà wọn, ẹ jẹ́ n sáré ṣá sí ká gbé polówó ọjà wọn wọlé. Ẹ mọ̀ pé polówó ọjà àgúnmòwò, abala ìpolówó ọjà la fẹ́ wọ̀ lẹ́ẹ̀kan kó tó di pé àlejò wa wọlé sójú òpó ètò. Ẹ jẹ́ sáré gbé polówó wọlé ká gbọ́ látọ̀dọ̀ wọn ká fi jẹ̀gbádùn. The Place náà ni ibẹ̀ ló dànù sí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣayẹyẹ, ẹ̀yin tẹ́ fẹ́ ṣọjọ́ ìbí, ẹ̀yin ẹ ṣáà máa ń lọ sọ́dọ̀ wọn kẹ́ lọ yín ní ọ̀dọ̀ wọn. The Place, ibẹ̀ náà ni.
Lodge is here again with special offer starting from Mogu. Here again with special cocktail experience. Rich Student Night. Palace Friday, Sunday, free entrance for all with 7 Pretoria Street, Pretoria Van Ekon Billosa, and enjoy yourself.
Má bàjẹ́ kọjá mi o, mi o.
Gentlemen Wednesday, ibẹ̀ náà ni ó dànù sí. Ẹyẹ sábà lọ bẹ̀ ẹ kẹ́ lọ máa dábòlẹ̀ ń bẹ̀. Buy any whiskey and get four mixer free. Ibẹ̀ ni ó máa làgbàgbàgbà, yóò máa lágbàgbàgbà ń bẹ̀ náà ni. Ibẹ̀ ni kẹ́ máa lọ, ibẹ̀ ló dànù sí. Á máa kó lójú òpó ètò fún ti ọ̀sán tòní. Oní ó dàbọ̀.
Àjàgà ayé mi wó, ìbànújẹ́ ayé mi wá. Lórúkọ Jésù, sàlẹ̀ lónìí wó, tún rí mọ́ láyé mi. Àjàgà bá fi àwọn sá. Ìbànújẹ́ ayé, ogun ìdílé kò wá rí. A ò tún rí mọ́ o láìláì. Àjàgà Bábílónì. Àjàgà ayé mi wó. Àjàgà Bábílónì. Lórúkọ Jésù wá rí. Àjàgà Bábílónì wó. Lórúkọ Jésù wá.
Pẹ́ tí mo ti kò sẹ́ni pé mi dìde. Mo ti pẹ́ tí mo ti dàgbà tí ò sí olùrànlọ́wọ́. Àlọ́ ti pẹ́ tí mo ti bẹ̀bẹ̀ tí mò ń tọrọ fún jẹ òòjọ́ láìsí olùrànlọ́wọ́. Bàbá rí mi ló fà mí ló gbé mi sókè gíga. Ìwọ.